Kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa. Ọ̀rọ̀ yìí, àgbọ́gbọ́nrí, àgbọ́mirí, ọ̀rọ̀ tó jẹ́ pé ṣe nígbà tí mo rí i, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó kọni lóminú púpọ̀ jù. Mohbad last voice notes. Àwọn voice note yẹn, wọ́n ti share ẹ̀ ní September tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí Mohbad. Ẹnìkan tó wá fi ránṣẹ́ sí mi lénìí, wọ́n ní, "Mr Quadri Hamzat." Mo ní, "Yes sir." Wọ́n ní ìjẹ́ tó ẹ̀jẹ̀ rántí voice note yìí? Mo ní, "Voice note wo?" Wọ́n ní kí n má jẹ́ káwọn sọ̀rọ̀ jù. Wọ́n ní kí mi náà tẹ́tí sí voice note yẹn. Wọ́n làwọn rí i pé voice note yẹn làwọn fẹ́ ká tó fi báwọn bẹ àwọn ilé ẹjọ́ bá a ṣe ń gbáradì fún ìmúrasílẹ̀ Prime Boy tó ń bọ̀ ní December 6. Wọ́n ní kí n jọ torí Ọlọ́run kí n play voice note yẹn, Mohbad last voice note. Wọ́n ní tó bá tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti gbé káàkiri káàkiri ńgbà yẹn, ariwo yẹn lè ti die down. Wọ́n ní kí n jọ kí n bá wọn tún play ẹ̀, Mohbad last voice note. Mo bá ní kán send ẹ̀. Ìgbà tí wọ́n send ẹ̀, tèmi náà rí. Ìgbà tí wọ́n send ẹ̀, tèmi náà gbọ́. Mo wá rí i pé voice note yẹn ń ṣe nǹkan tó yẹ kéèyàn ò gbàgbé. A kọ́ àwọn amòfin, àwọn ilé ẹjọ́ coroner, a kọ́ wọn níṣẹ́ wọn, a kọ́ àwọn ọlọ́pàá níṣẹ́ wọn, ṣùgbọ́n a kàn fẹ́ bẹ̀ wọ́n, ká pè wọ́n sí àkíyèsí pé ká dákun, kán jọ̀ọ́ torí Ọlọ́run. Voice note yẹn go viral ní àsìkò ìgbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú. Síbẹ̀síbẹ̀, àwa ò sọ pé Wùmí ló pa o, ṣùgbọ́n kí àwọn ọlọ́pàá jọ kán bá wa bójú wo voice note yẹn. Bí mo ṣe rí gbà, èmi náà máa play ẹ̀ fún yín. Tẹ́ bá ti wá gbọ́ voice note yẹn tán, ìyẹn no, tẹ́ bá ti gbọ́ Mohbad last voice, ìyẹn last voice note ẹ̀, tẹ́ bá ti wá gbọ́ tán, ṣé ẹ rántí pé gbogbo ẹ̀yin fans wa, àwọn voice note tẹ́ fi ń express àwọn nǹkan kan tó wà lọ́kàn yín lórí justice for Mohbad yẹn náà, màá wá play àwọn voice note tí a ti play tán tẹ́lẹ̀. Mo máa wá yọ̀ǹda ẹ̀ fún yín kó tó di pé a máa play eléyìí tó ṣẹ́kù tó bá di people's opinion ìyẹn lálẹ́. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ má gbàgbé, Ọlọ́run ò ní dá yín láàmú. Tí kò bá dá yín láàmú, kò ní dá àwa náà láàmú. Ọdún ń parí lọ. Tá a bá rí ẹnikẹ́ni tó ń kojú ọ̀kan ọ̀jọ̀kan kan tó dàbí ìṣòro spiritually, àbí ẹ mọ nǹkan bí àkankan wà tó ń dùn yín lọ́kàn tẹ́ ti ń lé tipẹ́tipẹ́ tọ́wọ́ yín ò tó, ẹ̀yin lẹ mọ nǹkan tó ń dùn yín tẹ́ ẹ fẹ́ kí Ọlọ́run ṣàánú yín lé lórí. Ọlọ́run tó ní wá, òun náà ló lè ewé àti egbò tó dẹ̀ kó lé àwọn kan lọ́wọ́. Ìdí nìyẹn tí mo ṣe máa sọ fún yín pé bàbá ẹlẹ́yọ̀ tó wà nílùú Ọ̀yọ́, mo ti ń polówó wọn fún yín tipẹ́. Ẹ gbìyànjú kẹ́ patronize wọn. Wọ́n máa súre fún wa lọ́wọ́ ìbẹ̀rẹ̀ ètò ń sìn, wọ́n á dẹ̀ bá wa sọ̀rọ̀ ìṣẹ́jú kan. Lẹ́yìn ọ̀rọ̀ tí wọ́n bá sọ, wọ́n máa pe phone number. Ẹ pé bàbá ẹlẹ́yọ̀ ti ìlú Ọ̀yọ́, ẹ bi wọ́n léèrè, ẹ ṣàlàyé nǹkan tó bá ń dùn yín lọ́kàn tẹ́ ẹ fẹ́ kán bá yín fi ewé àti egbò tàwọn ìbílẹ̀ baba ńlá wọn kán bá yín fi yanjú ẹ̀. Tó bàbá, ẹ káàbọ̀.
Nílé lódò, lókè odò, lẹ́yìn odi, pé gbogbo ojú tó ń wò mí lónìí, ojú náà ò ní fọ́, gbogbo etí tó sì gbọ́ mi lénìí, etí náà ò ní di. Orúkọ èmi tí ẹ̀ ń gbọ́ lénìí ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo yín mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ mí pé òdú ni mí, ń ṣàìmọ̀ fólóko. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ fún ọmọ aráyé lónìí. Gbogbo ìwọ tó ti rí mi rí tẹ́lẹ̀ àbí ìwọ tó ti rí mi, èyíkéyìí ìṣòro tàbí ìdààmú tó lè kojú ayé rẹ, kò sí eléyìí tí agbára Elédùmarè ò ká. Nǹkan tí àwọn bàbá wa fi ń tọ́jú, tí wọ́n fi ń ṣèwòsàn láyé àtijọ́ ń sì ń bẹ, kò tí ì kúrò. Gbogbo ìwọ kíwọ, ìwọ èyíkéyìí tó bá wà nínú ìṣòro kan, tá bá ní ká máa ka ìṣòro ilẹ̀ òkun, gbogbo ìṣòro èyíkéyìí tó bá wulẹ̀ kó o ní, lórí ọmọ ni.
Lórí ọkọ ni, lórí iṣẹ́ ni, lórí ìrìn àjò ayé rẹ ni, lórí àìṣedédé ni, mo fẹ́ kó o pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Dọ́gbọ́ gbogbo irú ìṣòro yìí tó bá lè wulẹ̀ kó dojú kọ èyí tó kù kọ́dún kó parí yìí, àní fojú sunkún ọmọ o, àní fara gbàrìwẹ̀. Ojú àṣà yìí ríbi, ojú àwòdì rọ́ràn, ojú wa ò ní ríbi. Fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà wo gbà o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ, láti ìlú Ọ̀yọ́. Nọ́mbà mi rè 09060300508, 09060300508. Àdúrà wo gbà o, ojú òní tiwa ẹ, yóò dára fún yín, yóò rọ̀ yín lọ́rùn. Àsọdún ayọ̀, àní sọdún ìbànújẹ́ o, ọdún tó.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Tí ẹ bá wá gbọ́ fóònù nọ́mbà wọn yẹn dáadáa, jẹ́ kí n tó repeat ẹ̀: +2349060300508, +2349060300508. Bó ṣe jẹ́ nìyẹn. Mohbad last voice. Ká má bára wa lásìkò kẹ́ ẹ tó mọ nǹkan tí ẹ máa send the voice note lé lórí tó bá di people's opinion. Ẹ jẹ́ kí n mú wá sí etí gbọ̀nyìn.
There is my other WhatsApp that we share the same.
Ẹ jẹ́ mú wá sí etí gbọ̀nyìn.
That we share the other
Mo gbọ́ á, ó dẹ̀ tún bà mí lọ́kàn jẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin amòfin, ẹ̀yin ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ tún bá wa wo voice note yìí dáadáa, ẹ bá wa fojú àṣebí hàn. Ẹ̀yin fans, ẹ má gbàgbé, ẹ̀ṣẹ̀ ó wà nínú ká máa dábàá. Mo mọ̀ pọ̀rọ̀ ikú Mohbad ń dùn yìí, but ẹ jọ̀ọ́, being a good fans, mo sọ fún yín pé ẹ̀yin gangan ni QH Radio family. Ẹ jẹ́ ká máa wá justice, ṣùgbọ́n ká lo maturity. Àní sọ pé èèyàn báyìí ló pa, ṣùgbọ́n kán bá wa ṣèwádìí gbogbo àwọn èèyàn tó wà nídìí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ á gbọ́.
Other WhatsApp that we share the same.
Ẹ rántí ẹ rántí voice note yìí.
Share the same iCloud with. Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming. Ọ̀fẹ́ pa mí ìwọ. Ó tó bá pa mí, tí bá kú lẹ́ni wà láìpàlà, ó ní jẹ́ gbogbo láfẹ̀ẹ́ tó I no more. I swear to my living God. Ìwọ́n wá kí fún mi bí wọ́n wà lọ́sítà. Wọ́n wá kí fún mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the NDA, my life has been fucked up. Mo sọ fún ẹ pé ìjọba mi ń ṣe mí wọ́. Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo fi sọ́wọ́ náà, ẹgbẹ́ mi ìdí ti kọ́kọ́ fún ẹ. Mo fi sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Mo wá worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ kó máa regret life you live. Wà láìtàláì tí kọ́kọ́ máa ṣe èmi àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa bá wà fún ẹ, o máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are dead.
But where's my other phone?
So.
Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where is my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, abi? Tó bá ti kú tán, abi? Tó bá ti pa mí tán, ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, abi? Wo, ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún kan tí mò ń pè é fún wo. Wọ́n ní èsì mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan, ìwà tí gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn wà láìtàláì. I swear to my living God. Wà láìtàwọn lè máa fi ṣìkẹ́yìn. Àwọn tó kọ ẹ̀ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ̀ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ́ ni, ó fẹ́ ṣe orí burúkú ni.
Obìnrin.
Má worry now, má worry, ó fẹ́ ṣàpá mi àbí?
Ìwọ tí bá kú lé ní gbogbo ayé pátápátá, ìwọ ṣáà ló pa mí, sí wàhálà.
Ibi báyìí ní ká máa gbé wọn sí. Ìwọ tó bá ti gbé obìnrin lórí ayé ẹ ti bàjẹ́ finally. Wọ́n á pa ẹ́, wọ́n á sojú wọn.
Ọ̀rọ̀ mẹ́ta ni mo fẹ́ mú jáde nínú voice note yìí. Bó tiẹ̀ jẹ́ pé ó ti go viral tẹ́lẹ̀, ṣùgbọ́n a ti gbàgbé. Tòtò gba tí voice note ṣẹ̀ jáde, ó jẹ́ gbà tí a fọkàn sí, ó jẹ́ time tí a fọkàn sí. Ṣé ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò ni? Ṣé ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò ni? Ah, a wà lórí program ìjọ. Ọ̀rọ̀ mẹ́ta ni mo máa mú jáde nínú voice note tá a play yẹn. Ẹ̀bẹ̀ tí ó dẹ̀ wà ń bẹ̀ òun ni wípé ẹ̀bẹ̀ tó wà ń bẹ̀ tí mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn òun ni wípé kí lẹ sọ, kí lẹ sọ, kí lẹ sọ? Nọ́mbà wo? Ẹ̀yẹ Nàìjíríà, ẹ jẹ́ kí n parí program, wà lórí program, màá pè yín padà mọ́. Bẹ́ẹ̀ ni mà, mo wà lórí rédíò báyìí báyìí, màá pè yín padà. Ṣé ẹ wà, ṣé ń gbọ́ wa rédíò ni?
Bẹ́ẹ̀ni, Aláàjì.
Ṣé ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò báyìí báyìí ni?
Bẹ́ẹ̀ni, báyìí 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 mo ń gbọ́ yín sà.
Ok, ó yẹ ẹ dá sí voice note yẹn, ẹ dá sí voice Mohbad tí mo play yẹn. Ah, wọ́n ti já kúrò. Ọ̀rọ̀ mẹ́ta òun ni mo fẹ́ yọ nínú voice note yẹn. Ṣẹ́rẹ́ tó send voice note yẹn fún mi, wọ́n ní kí n jọ pé ìgbà tí voice note yẹn jáde, wọ́n ní ikú ẹ̀ ò tí ì pẹ́ tó jáde, àwọn èèyàn fọkàn síbẹ̀. Mind you, àwa ò sọ pé ẹnìkankan ló pa á. Ṣé ń gbọ́ alọ́wọ́ lórí rédíò ní sàbímà?
Ń gbọ́ yín lórí rédíò ní o, brother mi, iṣẹ́ wa okay.
Ok, ẹ ṣeun gan sa, ẹ bá wa dá sí sa, àwọn èèyàn ń gbọ́ yín báyìí.
Ẹ pẹ̀lẹ́. Ok, ẹ ṣé tẹ́tí ẹ lè ẹ ṣé, Olúwa á máa túṣe yín ṣe.
Àmì sà.
Ẹ̀yin ẹ téèyàn bá ti kú, àwọn èèyàn kan ló máa ń ṣe lédè lẹ́yìn ẹ̀ tán máa tú ẹ̀yìn ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ọjọ́ tẹ̀yin náà bá ti dàgbà, tẹ́ bá ń darúgbó, ẹ̀yìn yín máa sunwọ̀n. Ojú ayé yín gan tẹ́yìn ń lò sí ló máa sunwọ̀n ni.
àmì sà, àmì sà,
Gbogbo ọ̀tá tó máa gé ẹ̀mí yín kúrú, wọ́n ṣe gé ẹ̀mí Mohbad kúrú, Olúwa ò ní fún wọn ṣe.
àmì sà, ẹ ṣeun sà.
Ṣẹ̀rí program tẹ ṣe eléyìí kékeré tẹ kàn play is enough fún ọlọ́pàá Nàìjíríà, fún àwọn ènìyàn gidi tán bí ń léere ní Nàìjíríà láti ṣe ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Bí nǹkan tẹ sọ ìgbà tí kinní ìtọ́mọ ẹ ti fi ohùn yìí síta kó tó kú, a ò kákún, ó kú, wọ́n play ẹ̀, a ò kákún, ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé ní wákàtí yìí, mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, ṣe rí every blessed day tẹ bá lè máa play ohùn yìí ní ẹ̀mẹ́ta lóòjọ́, káwọn èèyàn máa gbọ́, kán máa tú gbọ́, ó máa wake àwọn èèyàn up. Mo sòótọ́ fún yín lẹ́nu. Ṣe rí ohùn yìí, tí Nigeria Police bá fẹ́ ṣiṣẹ́, kán lọ sí nẹ́tíwọ́ọ̀kì Nàìjíríà, gbogbo nǹkan tí Mohbad ló bàjẹ́ nínú fóònù, they will bring it out.
Ó yé mi sà.
Gbogbo nǹkan tó bàjẹ́, conversation tó ń ní sẹ́yìn, nígbà tí èèyàn sọ pé ó fẹ́ pa mí ni, ó fi aṣọ tí mo ní mi ò fẹ́, ó lọ ń fi sí mi lórí, ó ti pa ọmọ yẹn lójú ayé, torí iṣẹ́ yẹn ti wà láàárín òun àti àwọn tó fẹ́ pa ọmọ yẹn kiri. Kì í ṣe ọwọ́ Wùmí nìkan ni ikú Mohbad ti wá, ó wá láti ọwọ́ àwọn ọ̀pọ̀ èèyàn tóun bá ń ṣe àṣepọ̀. Ìwà tí ìyá Wùmí ń wù, ìwà tí ìyá Mohbad ń wù, ìwà náà ni Wùmí ń wù. Ọmọ yẹn dẹ̀ ti rí ló ti sọ pé ó fẹ́ rí ọmọ yẹn, ti ń sọ fún pé àṣírí mi, nǹkan òun ti mọ nǹkan tó ṣe, ó dẹ̀ wọ́n pé kò ní bu àṣírí òun torí olórin ni, olórin ò láṣìírí lọ́wọ́. Kò sí nǹkan tó bá ṣẹlẹ̀ sólórin, wọ́n máa fi ń sọ bí òwe síta ni. Òun lọ́mọ yẹn ṣe ń kọ gbogbo orin ẹ̀ bí òwe bí òwe ní gbogbo ìgbà.
Bí òwe bí òwe.
Ó ti sọ̀rọ̀ yẹn síta, ó ti sọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí, ó ti sọ síta, ṣùgbọ́n àwa la kà kún. Ó dẹ̀ fi ọ̀rọ̀ inú ilé ẹ̀ ṣiṣẹ́, ó fi ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ sí nínú ilé, nínú pẹ̀lú ìgbésí ìyàwó ẹ̀, ó fi ń kọrin síta, ṣùgbọ́n àwọn èèyàn ò gbọ́ sí i. Bí nǹkan tí mo sọ yẹn, tí Nigerian government, mostly Lagos State government, House of Assembly wa, tó bá sọ pé àwọn ń ṣe ẹjọ́ gidi, Mo rántí ìgbà tí woman Ibo Onyinacho tó kú, kán tó ṣe anything, ọkọ ẹ̀ náà lọ gbé. Wọ́n dẹ̀ gbé ọkọ ẹ̀ láàrin kínní, wọn ò ṣe case yẹn ju 6 months tán fi sentence bọ̀bọ̀ yẹn. Why tán fi ọ̀rọ̀ Mohbad àbí kẹ́tàbìrì tó ń sọ ẹkún kiri lórí TV ní Nàìjíríà? Ṣèbí ńgbà yẹn ó ń sọ ẹkún kiri ní "They can't do this for women, they can't do this for women." Why ta ṣe tí obìnrin kan ṣe wáyé ìyà? Àwọn obìnrin wọn kàn jẹ́yàn burúkú, wọn kàn kì í ṣe gbogbo wọn, ọ̀pọ̀ nínú wọn èèyàn burúkú ni wọ́n tó bá ti dépasẹ̀ owó. Bí nǹkan tí mo sọ síwájú nínú program kan, ẹ lọ wo àwọn ọmọkùnrin ológo, gbogbo wọn wà lọ́gbà ẹ̀wọ̀n, èmi ìdààmú gbó síta. Kí ló fà á? Lórí pé a fẹ́ tẹ́ obìnrin lọ́rùn. Ọ̀pọ̀ obìnrin míì, ọ̀pọ̀ ọkùnrin míì, lórí pé kíyàwó àtọmọ wọn kan lè jẹun, kan dèèyàn lọ́la, ó sọ di olè, ó sọ di ẹni tó ń jẹ́ kidnapper níta lénìí, tó jẹ́ pé pàṣẹ orí pé kíyàwó mi dá, kíyà má jẹ́ ìyàwó àtọmọ mi, òun náà fi dèèyàn wọ̀, náà fi di èrò ẹ̀wọ̀n lénìí. Ọ̀pọ̀lọpọ̀ kú sí, ọ̀pọ̀lọpọ̀ eré ìyàwó ló ń sá kiri tó fi l'accident tó fi kú, tó jókùnrin. Wáì tí àwọn obìnrin yẹn ò wá lè dúró? Mú gbọ́ gbogbo program yìí gbogbo gbà, àwọn obìnrin tó pè wọlé, obìnrin dáadáa ni wọ́n, àti oní voice note, obìnrin dáadáa ni wọ́n, torí wọ́n sọ òtítọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn tó dúró sídìí ìbàjẹ́ ilé ni kò sí bí gbogbo ọmọ wọn bọ́n fi ọwọ́ wọn bọ́n fi gbé nǹkan rere ṣe, á tójú ayé wọn báyìí, á bàjẹ́ ni pẹ̀lú àṣẹ Ọlọ́run, torí Ọlọ́run gan sọ, ó ní ẹlẹ́ṣẹ̀ kan kì í lọ láì jìyà. Òkè nígbà tí Ọlọ́run bá ti sọ tán ní Ọlọ́run sọ báyìí nínú ìwé mímọ́ pé ẹlẹ́ṣẹ̀ kan kì í lọ láì jìyà. Gbogbo ẹ̀dá tó bá ti nípa ikú Mohbad, bí mo ṣe ń sọ tí mo jókùnrin, mo sọ àṣẹ pẹ̀lú àṣẹ ọ̀rọ̀ ohun rere ni mo fi sọ síta lẹ́ni. Gbogbo àwọn ẹ̀dá bẹ́ẹ̀ tó lọ́wọ́ sí, wọ́n ṣiṣẹ́ láàárọ̀, ọ̀sán wọn kò ní dá, alẹ́ wọn ò ní sùn wọn, torí wọ́n ní ká má ṣe pé, ṣùgbọ́n Ọlọ́run náà ni ó ní ẹlẹ́ṣẹ̀ kan kì í lọ láì jìyà. Ó ní gbogbo àìṣòdodo, ó ní ẹ̀ṣẹ̀ ni. Ó ní òun Ọlọ́run ni ó lóun á gégùn, ń gégùn fún àwọn tó fẹ́ gégùn fún. Kí ni máa wá sọ pé èmi tí mo jẹ́ ènìyàn ẹlẹ́ran ara lásán máa gégùn fọ́pọ̀lọpọ̀ ènìyàn ni tó bá ṣàbúrú sí mi? Torí Ọlọ́run gan fún mi lágbára, ó lóun fún mi ní agbára ọ̀rọ̀ àti àṣẹ láti tú, láti dè. Ṣùgbọ́n Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ó wà nínú ọ̀rọ̀ ẹ̀, ó lóun fún mi ní agbára ọ̀rọ̀ láti sọ. Ó nítorí ọ̀rọ̀ ló ń fi dálé ayé, ó lóun dẹ̀ fún mi lágbára ọ̀rọ̀ láti tú, láti dè. Ó ní ohun gbogbo tí n bá sọ láyé, ó ní á bọ́ sí ìmúṣẹ, ṣùgbọ́n ẹni tó bá ṣaburú fún mi, màá gégùn fún. Ọlọ́run bínú sáwọn ọmọ Fáráò, gégùn fún wọn, ṣègbè sínú òkun pupa. Ènìyàn la gbé dìde, ó gbé Mósè dìde kó kí Fáráò parun togun-togun, bí nǹkan tá a gbá nínú àkọọ́lẹ̀. Bóyá ó rí bẹ́ẹ̀ bá kò rí bẹ́ẹ̀, ta ló mọ̀?
Ẹ ṣeun.
Ṣùgbọ́n ẹja ká tẹ̀lé àkọọ́lẹ̀ nínú Báíbù bẹ́ẹ̀.
Ẹ ṣe gan, daddy.
Báwo la wẹ̀ jẹ́ pé Nàìjíríà ní èrò rere, èrò búburú òun ní orílẹ̀-èdè yẹn ò ṣe ní lọ síwájú, torí gbogbo èrò wa ó kún fún bí láti lè jẹun. Ká má ní èrò rere, ìwọ̀nba èèyàn díẹ̀ ló ní èrò rere. Èrò rere yẹn, àwọn èèyàn dáadáa yẹn, ohun ò lè lọ sókè torí àbúrú ti bo ògo wọn mọ́lẹ̀. Gbogbo ẹ̀dá àwọn arógo bògo jẹ́, kí Ọlọ́run kó bo ògo gbogbo wọn jẹ́. Kí ló dé? Kí lènìyàn ṣe? Kí lọkùnrin ṣe? Ṣàkànwáyé ẹyọ kan náà ni.
Ẹ ṣeun sir.
My brother, Ọlọ́run á máa kọ́ yín mọ̀ ṣe o.
Àmín sà.
Torí mi ìgbà míì wà mi ò ní fẹ́ pè sórí ètò yín, torí ó ti sún mi tí máa ń sọ̀rọ̀ mi, inú ìbànújẹ́ ni mo wà lórí ọ̀rọ̀ Mohbad, máa wà nínú ìbànújẹ́.
Ẹ̀yin náà.
Kéèyàn máa wà nínú ìbànújẹ́ láti pé kéèyàn máa gbóhùn ọmọ kékeré, ọmọ tó bí.
Abẹ́ẹ̀rí Ẹ̀yin yẹn wò ní tọkùnrin fi ń sunkún, tọkùnrin fi ń sunkún, ọkùnrin kùnrin.
Ọmọ kékeré, ọmọ tó bí, tó jẹ́ pé ìgbésí ayé ẹ̀ ló wá, kó wáyé nìkankan, wọ́n dẹ̀ múlò ògo bẹ́ẹ̀, wọ́n pàdánù gbogbo ẹ̀dá tó pa ògo ọmọ yẹn dànù.
Ó ga.
Ọlọ́run á pa ògo ẹ̀ nínú sọ́nù.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun sà. Ṣé ẹ rí i pé ẹ tó bá mú ọkùnrin, ẹ rí pé ẹ rí bàbá yìí tí wọ́n pè wá láti United Kingdom tó mú ọkùnrin kùnrin tó fi ń sunkún, ẹ rí i pé ọ̀rọ̀ yẹn lágbára. Hello, hello.
Hello, Alhaji.
Ẹ màmá kúrò lẹ́ àbí ẹ kalẹ́ o?
Ẹ kú ètò sà.
Yes sir.
Bẹ́ẹ̀ ni, ẹ kú alẹ́ ni, alẹ́ làwọn báyìí.
Ṣé ẹ gbọ́ voice note, last Mohbad voice tá a play yẹn?
Mo gbọ́ voice note yẹn, mo gbọ́, mo gbọ́, mo gbọ́. Tẹ́lẹ̀ voice note yẹn, Mohbad ó ti mú iṣẹ́ easy fáwọn Nigerian Police Force. Ó ti mú nǹkan rọrùn fún wọn láti tí wọ́n bá rí ìfẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ó ti mú nǹkan rọrùn fún wọn. Firstly, ó sọ, ó make mention kankan, ó ní "Ever since I've been to NDLEA place, my life has been messed up."
Ó ní life òun
Has been messed up.
Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ nínú ẹ̀.
Point kan nìyẹn. Bẹ́ẹ̀ àwọn NDLEA wọ́n dẹ̀ deny ẹ̀.
Pé àwọn ò bóyá wọn tiẹ̀ láwọn arrest ẹ̀ ni, àwọn ò mọ nǹkan nǹkan nípa case yẹn. Ṣé rí ọ̀rọ̀ tí Wùmí tiẹ̀ pẹ̀lú tán àti Wùmí ń pa pẹ̀lú àwọn details ẹ̀ tó delete lórí WhatsApp ẹ̀ yẹn. Ṣé rí Wùmí yẹn gangan, behaviour ẹ̀ ló lead bọ̀bọ̀ yẹn astray, ló jẹ́ kí Mohbad ṣe àwọn àṣemọ́ṣe kan. Ó ló lead bọ̀bọ̀ yẹn astray pẹ̀lú àwọn nǹkan tó ń bó ṣe ń frustrate ẹ̀, nǹkan tó ń bá fà nulẹ̀ yẹn gangan ló lead astray. Nǹkan tèmi, opinion tèmi lórí ẹ̀ nìyẹn o, ó ti yé yín.
Ó yé mi.
Ṣe rí Wùmí ṣe àwọn nǹkan kankan tó yẹ pé mo wulẹ̀ sọ fún right from time. Ó ní nígbà tí case kó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo send voice message kan sí yín. Mo ní kò ń ṣe tí Wùmí mọ̀ ń pa ẹ̀ ni, kò ń bọ̀, kò ń ṣe ohun gangan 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 ní source ikú Mohbad yẹn, bọ̀ wọ́n lò ó, bọ̀ kò dẹ̀ fẹ́ jẹ́wọ́. Bóyá wọ́n múlẹ̀ ní, I don't know, bọ̀ kò fẹ́ jẹ́wọ́ bí nǹkan tó lè ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yẹn. Òun gangan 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 ní prime suspect láti jẹ́ ká rí mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Even Prime Boy tó ń bọ̀ yẹn gan is not a prime suspect. Bàbá Wùmí gangan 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 kò tí ì sòótọ́. Àwọn ọlọ́pàá, Mohbad ti mú ṣẹ́rí, ó ti mention àwọn kan, igun mẹ́ta kan. Ó bá Wùmí, ó sọ fún Wùmí pé ó ní sọ fẹ́ pa òun ni. Ó ní ó tún sọ again pé tóun bá kú, NDLEA, ó ní tóun bá kú, àwọn Naira Marley àti Marlian Record. Ó tún dákọ látìgbà tóun ti lọ sí NDLEA, tóun ti padà wálé, ilé ayé òun ò rí bákan náà mọ́. Àwọn point, àwọn ibi tó yẹ kí àwọn ọlọ́pàá Nàìjíríà police wo nìyẹn, kí wọ́n ṣiṣẹ́ lórí gbogbo nǹkan bọ̀bọ̀ yẹn ká sílẹ̀ yẹn, bọ́ wọ́n ṣiṣẹ́ lórí ọ̀tọ̀ ní nǹkan tó ń gbé wọ́n kàn gbogbo nǹkan distract wa ni. Tó bá rí ìfẹ́ ṣiṣẹ́, wọn á ṣiṣẹ́ tó bá fẹ́ ṣiṣẹ́, bọ̀ ilé kò jọ pọ́n fẹ́ ṣiṣẹ́, kò jọ pọ́n fẹ́ ṣiṣẹ́. Mi understand wọn. Ó accuse Wùmí, ó accuse àwọn Naira Marley, ó tún accuse àwọn NDLEA. Àwọn igun mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kí wọ́n ṣiṣẹ́ gidi lórí ẹ̀. Wùmí gangan ló dẹ̀ ní prime suspect, òun ló mọ̀ gangan gan tó rí ìpa ọ̀bọ yẹn, bọ̀ kò tí ì sọ̀rọ̀, kò jẹ́wọ́, kò jẹ́wọ́. Mi understand. Opinion mi ni for now, bàbá. Ẹ jẹ́ kí n tiẹ̀ kúrò lórí line náà.
Ẹ ṣé gan ni. Ẹ ṣeun, ẹ ṣeun, Mr. Ibo.
Hello, mi kò kọ̀.
Ẹ ṣeun. Ah, ó ga o, ó ga o, ó ga o, ó ga o. Ah. Ẹ jẹ́ ká tún wo eléyìí náà ní ṣókí kó má pọ̀ jù. Hello, ẹ kúrò lẹ́ o.
Salaam alaikum. Ẹ kọ́lẹ̀ sà.
Ní ṣókí kó má gùn jù.
Ok sà, ẹ rà sà.
Apá abúlé tí ń bá wa sọ̀rọ̀ yìí?
Láti Baghdad la ti ń sọ̀rọ̀.
Baghdad ní country wo?
Ní Iraq.
Láti Iraq, ok. Ó yẹ bá wa dá sí i.
Bẹ́ẹ̀ sà. Nǹkan tèmi kàn fẹ́ sọ ń bẹ̀, tèmi kàn rí tí mo fẹ́ sọ náà, ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ ni pé ṣe rí Africa television yẹn, èmi wò ó pé láti side àwọn second side yẹn lọ ti plant ẹ̀ sínú ọ̀dọ̀ bàbá yẹn. Wọ́n dẹ̀ ti mọ̀ pé bàbá yẹn ò mọ̀ nípa social media kankan rárá rárá rárá. Wọ́n ti wá jẹ́ kó wọ máa yẹn lára, kò iwájú òṣèlè ṣe padà sí bọ́ níbi tó dé dúró yìí, ẹ̀yìn ṣe padà sí, tíwájú bá ṣe lọ, ẹ̀yà ṣe padà sí. Wọ́n dẹ̀ ní òòṣà bó lè gbè mí ṣe mí bó ṣe bá mi ni. Èmi máa bẹ̀ yín kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ tújọ́ bá wa bẹ̀ Mr. Oríyọmí Hamzat, kó jọ̀ọ́, kó gbà wá kó ṣe rí wa, kó jọ̀ọ́, because ikú ọmọ yìí, èèyàn ti ń kú. Àbúrò mi gan kú gọsẹ̀ gan, mi ò rò bóyá ó wọ̀ mí lára bí eléyìí. Mi ò rò bóyá ó wọ̀ mí lára bí eléyìí.
Ok.
Ẹkún ni lójoojúmọ́ láì ń ṣe gbére. But wọ́n ti rí màá yẹn, wọ́n ti rí tán sí finish, wọ́n ti rí tán, wọ́n ti rí pé kò ní èèyàn, kò ní èèyàn kankan.
Ok. Ok. Ok.
Níbi tọ́rọ̀ yìí dẹ̀ ń lọ, tí máa yóò bá múra, alus láyé, alus lọ́run. Ṣùgbọ́n àwa yìí náà la lè, àwa youth náà la lè jà fún wọn. Àwa youth la lè jà fún wọn.
Ok.
Gbogbo àwọn tó dẹ̀ ń bully bàbá yẹn, wọ́n ti gbà pé oyè tó kan ará Ìwó ni ó ń bọ̀ wá kára Ẹ̀dẹ̀. Ará Ẹ̀dẹ̀ lówó, ará Ẹ̀dẹ̀ ò lówó. Everybody múra o, kọ́ múra dáadáa sí gbogbo bully tó wọ́n ṣe bully ọmọ yẹn náà títí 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 tí nìyẹn tó fi dé pé jọ́ lọ́hùn pè. Ẹni tó dẹ̀ wá nulẹ̀ tó náà ń ìyàwó ẹ̀ tó lè sọ kókó pàtó nǹkan báyìí lòun lè rí, tó kàn mú àtàmú àtàmù.
Ọ̀rọ̀ tó dẹ̀ wá ńlẹ̀ yìí pààrọ̀ DNA kò ṣe DNA. Ẹni tó bá lójú ló máa rí nǹkan tó wà ńlẹ̀ yìí. Ẹni tó bá ní ojú ló máa, kò sẹ́ni tó bá ágìw pé kì í ṣe ọmọ Mohbad, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà lẹ̀, ẹni tó lójú ló máa rí i, because ojú tí gbogbo èèyàn fi ń wò kọ́ làwọn kan fi ń wò ó.
Ok. Ok.
Mi ò ní sọ jù yẹn lọ sà.
Ẹ ṣé gan ni, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ o láti Iraq. Wọ́n ní ogun ojúku àtogun Liberia àti ogun Iraq, gbogbo àwọn ogun tá a kà sílẹ̀ yìí, kò sí eléyìí tó tó ogun ìdílé nínú gbogbo ẹ̀. Kọ́lọ̀ ọba ọlọ́jọ́ ẹni kó ṣàánú wa, kó má jẹ́ arógun. Ọ̀rọ̀ tá a gbéyẹ̀wò lórí ètò lénìí, òun náà ni Mohbad last voice notes tí ó fi sórí íńtánẹ́ẹ̀tì. Bí wọ́n ṣe send ẹ̀ sí mi ni mo ṣe ń gbé jáde fún yín yẹn. Bí mo ṣe ń rí òun náà ni mo ṣe ń fún yín yẹn. Bí ẹni yẹn ṣe ń pè mí sákìyèsí pé voice yìí, ṣé mo rántí pé bóyá bí ijọ́ kẹta tí Mohbad kú ló jáde, ṣùgbọ́n ọkàn àwọn èèyàn ò sí ńbẹ̀. Wọ́n ní ká jọ̀ọ́, bóyá àwọn ilé ẹjọ́ tàbáwọn ọlọ́pàá, bóyá ọkàn wọn lè má lọ sórí ẹ̀. Wọ́n ní ká tún replay ẹ̀, ká fi pe àkíyèsí àwọn ilé ẹjọ́. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ ń gbọ́ program yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ gbọ́dọ̀ share program yìí dáadáa. Kódà kẹ́ni kọ̀ọ̀kan lè share in 20 20 times, kò sí nǹkan tó burú mẹ́. A lè go viral gan-an àfi dọ́dọ̀ àwọn tá a fẹ́ kó dé, because wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé ọkàn àwọn ọlọ́pàá tàbí ọkàn ilé ẹjọ́ lè má sí ńbẹ̀, ṣùgbọ́n tá a bá share ẹ̀, táwọn náà bá tún rí i, wọ́n á tún lè fi kún evidence tí wọ́n bá ń kó jọ. Àwa ò sọ pé Wùmí ló pa o, àdè sọ pé Naira Marley ló pa, àdè sọ pé ẹni báyìí ló pa. Ìwádìí ni wọ́n máa bá wa ṣe láti ṣe àfihàn irúfẹ́ èèyàn tí wọ́n á sọ pé bóyá òun ló pa Mohbad. Ẹ̀yin tí ẹ wà lórí ìlà àtẹ tí ń pè, mo ti padà ṣí ojú òpó sílẹ̀. Àwọn line kan ó wà, á wà pẹ̀lú line kan tẹ́lẹ̀ nígbà tẹ́ ń pè, á ti padà ṣí ojú òpó lẹ̀ báyìí kó tó di pé a kúrò lórí ètò. Kó jẹ́ èèyàn kan tàbí èèyàn méjì, a tún máa fún yín láǹfààní láti pè wọlé. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana, ibẹ̀ náà ni a ti ń kàn sí yín wẹ́rẹ́wẹ́rẹ́.
Hello.
Ẹ kúrò lẹ́sà.
Olóòtú, èmi ni ẹ sà.
Ẹ ṣeun.
Àti South Africa ni o.
Ẹ ṣeun.
Àti South Africa.
Ẹ ṣeun sà.
Yà mo kàn fẹ́ sáré sọ nǹkan kan fún yín.
Ok.
Sẹ́rí Màmá Èkìtì, ó Màmá Èkìtì first program dẹ́ ṣe, mo gbọ́ tí Màmá Èkìtì sọ.
Ok.
Ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ tó láti ṣe láti UK ni, tó ń sunkún lórí fóònù, mo gbọ́ tí wọ́n sọ. Sẹ́rí olóòtú àti gbogbo olólùfẹ́ QH Radio, sẹ́rí ohun tá a nílò láti sọ, tá a nílò nísìnyí ni pé ká máa gbàdúrà fún bàbá yìí, fún bàbá Mohbad. Àdúrà ká fi máa fi gbé lọ sókè, nítorí Bíbélì ni pé ó nígbà tí ojú pọ́n Mósè, ó láwọn ọmọ Ísírẹ́lì gbé ọwọ́ rẹ̀ sókè, wọ́n ti ń gbé ọwọ́ rẹ̀ sókè, ó sì ń ṣẹ́gun. So ìṣẹ́gun la fẹ́ fún bàbá yìí, kó lè ṣẹ́gun, because ọ̀tá ti yí ká báyìí. Sẹ́rí máa kan wà ní prophet ni, ó ti travel, wà ní UK bí mo ti ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́ yìí. Nígbà tí ikú Mohbad kọ́kọ́ ṣẹlẹ̀, ó sọ gbogbo sẹ́rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ó sọ ohun tó máa ṣẹlẹ̀ ní orí ikú Mohbad. Kíní ẹ̀sìn ti ń ṣẹlẹ̀. Máa yẹn wọ́n ń porúkọ máa yẹn ní Prophet Ṣẹ́gun Adébáyọ̀. Lórí Àṣàbí TV ni mo ti wo kíní ẹ̀. Ìgbà tí Mohbad kú gbàrà ló prophesy pé àwọn tó wà nídìí ikú bọ̀bọ́ yìí wọ́n ní agbára, ṣùgbọ́n tí Ọlọ́run ló lè jà. Ọlọ́run mi fẹ́ kí gbogbo olólùfẹ́ QH Radio ká gbákùtì bàbá yìí, ká fàdúrà ràn lọ́wọ́, because ẹ ọ̀sẹ̀ ẹbí ọ̀sẹ̀ mi là parí, ká tún máa wo another dimension mi ni wọ́n tún máa gbé jáde next week. Another dimension mi ni wọ́n tún máa gbé jáde. Wọ́n á tún wà, wọ́n á tún kúkú story kan tó yẹ pé everybody á tún máa sáré kìtìkìtì. Bẹ́ẹ̀ ti sọ ní the first program yìí wípé ká má jẹ́ kí ẹ̀mí wa gbóná ju bó ti yẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí next, ẹ máa tún máa wò next week, wọ́n á tún kúkú nǹkan mi. Today is Saturday. Nígbà tó bẹ́ẹ̀ di ọjọ́ tí àwọn tó appear ní court, ẹ tún máa wo story tó tún máa gbé jáde. Bẹ̀tẹ̀ ohun tẹ̀mí kẹ́ ń bẹ gbogbo olólùfẹ́ Quiz Radio fún ni pé ẹ jẹ́ ká gbàdúrà fún bàbá yìí pé kọ́lọ́hún wà pẹ̀lú ẹ̀, kọ́lọ́hún fún ní okun. Okun ló nílò àti ọgbọ́n àti òye láti lè fi dúró. Bẹ́ẹ̀ tí gbogbo bá gbárùkù tí mo mọ̀ pé ìṣẹ́gun máa jáde. Ìṣẹ́gun máa jáde, mo nígbàgbọ́. Ohun tó fi mú ẹ̀gbọ́n yẹn tó fi ń sunkún, Èmi gan tí mò ń gbọ́ program yẹn, ara mi ń ṣẹ́ gìrì nínú ilé mi.
Abẹ́ẹ̀ rí nǹkan, ọkùnrin kùn láti UK.
Kìí ṣe bàbá 40.
Bẹ́ẹ̀ ni.
Kìí ṣe bàbá 50.
Wọ́n ṣe 50.
At least mo tún wo ẹgbẹ́ wọ́n á ti wà bóyá bí 65 or going to 70.
Tàbí kódà kó tiẹ̀ jẹ́ going to 60 tí wọ́n fi ń sunkún. Èèyàn tó wà ní UK, a mọ̀ pé ọkàn rẹ̀ balẹ̀, kò dẹ̀ sunkún lórí ọ̀rọ̀ ara rẹ̀. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló wá ń pa lẹ́kún.
Lórí ọ̀rọ̀ ara rẹ̀ kò sókún lọ́rọ̀ ọ̀rọ̀ àwọn mọ̀lẹ́bí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ sẹ́rí, a nílò ẹ jẹ́ kí gbogbo wa, gbogbo àwọn olólùfẹ́ Quiz Radio tó ń gbọ́ ètò yìí lójoojúmọ́, ẹ jẹ́ ká máa gbàdúrà bàbá àtàwọn tó ń kírun, kó máa gbàdúrà, ká máa fàdúrà ní bàbá yìí lọ́wọ́, because wọ́n ti rí bàbá yìí tán lóòótọ́, gẹ́gẹ́ bí màmá tó sọ̀rọ̀ tán láti Kuwait àbí bolo ti sọ̀rọ̀ ẹ. Wọ́n ti rí bàbá yìí tán, wọ́n ti rí ipe kò mọ anything lórí social media ni wọ́n fi ṣe gbogbo tó ń ṣe yìí. Another plan, wọ́n ti plan another one tó tún máa gbé jáde next week. Ẹ olóòtú, ẹ̀kọ́ lẹ́hìn tí mo sọ fún lẹ́nu yìí. Another plan mi, wọ́n ti tún ti ṣe, wọ́n ti rí pé a ti get eléyìí, a ti ń work lórí eléyìí, wọ́n á tún gbé mi jáde again.
Ok, ẹ ṣe gan.
Mo fẹ́ bẹ̀ gbogbo olólùfẹ́ ni pé ká fàdúrà ní bàbá yìí lọ, ká fàdúrà gbé lọ sókè.
Gbogbo olólùfẹ́ iléeṣẹ́ Gbogbo olólùfẹ́ QH Radio.
Kẹ́bí ẹ̀ máa bọ́ lójijì. Radio, yes, ká fàdúrà ràn án lọ́wọ́, àti Muslim àti Christian o, àtàwọn oníṣẹ̀ṣe tó ń gbọ́ ètò yìí, ká máa fàdúrà ràn án lọ́wọ́. Mo nígbàgbọ́ pé àdúrà yẹn á sì gbà fún. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ ná.
Ok.
Ẹ ṣé gan sa.
Ẹ ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, tó wọ́n ní ọ̀rọ̀ ẹnìkan òun la lè pè ní irọ́. Gbogbo yẹn lọ́rọ̀ yẹn ká lára o, tó dẹ̀ pé bóyá ó dùn wọ́n gidi gan, because tó wáyé pa ti rí justice fún Mohbad ni, mo lérò pé ó possible kí oníkálukú ká ti dákẹ́ kúrò bí ọ̀rọ̀ yẹn pé tó kọ́lọ́n kò tẹ sáfẹ́ rẹ̀ rẹ̀. Àní kódà bó tiẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run gan ni ikú ẹ̀ ti wá ni, kí àwọn tó ń bá wa ṣèwádìí kájọ torí Ọlọ́run kán ṣe ìwádìí yẹn débi tí gbogbo èèyàn kan á fi rí i pé yes, ilé ẹjọ́ yìí, ilé ẹjọ́ yìí, ilé ẹjọ́ coroner try, tí gbogbo wa bá dẹ̀ fojú rí i pé àṣé ikú àtọ̀dọ̀ Ọlọ́run ló tiẹ̀ pa Mohbad, ṣe pé gbogbo wa nílàjọ máa fojú rí ẹ ló. Ẹ kúrọ̀ lẹ́ sáà bí ọ̀sán sáà o.
Hello, ẹ káàsán sà.
Yes sir, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
A kú ètò, a kú ọ̀rọ̀ Ọlọ́run àbáwá sí.
Àmín sà.
Ẹ jọ̀ọ́, Mr. Hamzat, ọ̀rọ̀ èmi ò a ti ṣẹ̀ dá sí ètò, a ti dá sétò, inú yẹn kàn ń bàjẹ́ lójoojúmọ́ ni. Lórí ọ̀rọ̀ Dr. Hamzat Oríyọmí, lèmi fi pé tó bá yẹ pé a bá lè work lórí ẹ̀, ṣó ti yé, so tí wọ́n tiẹ̀ lè gba nǹkan yẹn padà, ọkàn wa ṣe kí ni, á lè balẹ̀. Bẹ́mi ṣe bí mo ṣe wà yìí, tó bá ṣe pé ẹ àyè bá wà fún yín, tẹ́ bá fẹ́ lọ rí wọn, mo ready láti finance yín lọ. Go come, I will send the money to you so that a lè mọ information ibi tí nǹkan yẹn dé. A kẹ́ ń fi ọ̀rọ̀ yìí rọ̀ lójú kan náà là ń yípo sí ohun tí mo sọ yẹn ti yé. So mo kó ní fẹ́ sọ ní fẹ́ sọ̀rọ̀ lórí torí tó bá ṣe pé nǹkan kan wà tá a lè ṣe.
Kí lorúkọ yín sà?
Volunteer pé èyí náà, mi ò fẹ́ dárúkọ mi.
Ẹ fẹ́ dárúkọ, ok. Mo fẹ́ tí mo ṣe béèrè orúkọ ni pé tó bá já sí pé a bá padà gbégbèsè lórí ẹ̀, máa jẹ́ àwọn èèyàn lè mọ̀ pé ẹ̀yin lẹ fa ìgbésẹ̀ yẹn.
Ẹ kẹ tẹ bá gbégbèsè lórí ẹ, pè mí, ẹ nọ́mbà mi, ẹ store ẹ pè mí, ẹ fún mi ní private message.
A máa sọ̀rọ̀ ńgbà yẹn.
Màá send tí mo bá mọ yín tó máa ná yín lọ, màá send owó yẹn lágbára ògo Ọlọ́run àti àdé Muhammad sallallahu alaihi wasallam. Tó ti ẹ lọ bẹ̀yìn náà lọ dọ̀bálẹ̀ fún ẹ̀gbọ́n. Tó ti ká ní mo wà ní ebi kan òjì sí Ìbàdàn bọ̀, àwọn tí mo mọ̀ Ìbàdàn, mi ò kì í sàwọn tí mo wọ́n lè bá àlàyé yẹn sọ̀rọ̀.
Màá bá a máa sọ̀rọ̀ lórí ẹ̀, ṣe gbọ́.
Gẹ́ẹ̀tì ara mi, mi ò gbádùn ara mi, ẹ dákun, ẹ jọ̀ọ́ tó lọ lọ́wọ́.
A máa sọ̀rọ̀ lórí ẹ̀. A máa sọ̀rọ̀ lórí ẹ̀ sà, ó dà sà. Ọ̀rọ̀ yìí ta kókó bẹ́ẹ̀, Ọlọ́run á bá wa ṣe. Kò jẹ́ bó ti jẹ́ o, kò jẹ́ nǹkan tí à ń yiri wò ìyẹn lórí last voice note yẹn. Kẹ́tún watch out fún abala ètò wa ẹlẹ́kẹta, ṣùgbọ́n lẹ́nìí lẹ́yìn ilé ìtẹ́ ń gbọ́ yìí, ìpàdé wa di People's Opinion lágbára Ọlọ́run, ó di People's Opinion. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat olùkọ́ mi, ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH Television dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QHTV, Accra and beyond.